It. Okay, you mean ìwọ ló order for this thing, ìwọ ló jẹ?
No cost now. I Just I just chop.
You no cost. So now you chop everything.
Na me o.
And then the odeku. Ìwọ ló mú méjèèjì.
Ah, mo fi step, ah, mo fi clear throat.
O fi clear throat.
Ah, I trust you.
Yeah. Oh my God. Kéèyàn ó dáa kéèyàn máa jẹun náà, because if you eat well, then your body will be strong. Kéèyàn máa ṣáà jẹun bí Sherman garage. Oh baby, wọ́n fẹ́ kú. Ṣé o mọ iye tó ń ta kíní yẹn kan?
No be 200. This thing no cost now.
200.
That's why I chop for.
Na 80 naira dem dey sell am, no be even 200.
No.
Nǹkan tó ń ta ní 700. So ó jẹ mẹ́rin.
You dey whine me.
Okay, very good. Àti odeku méjì. You have not done badly.
I trust you.
You have not done badly. Èló ló sọ pé kí n yá ẹnu?
Just 2K.
2,000. Okay, I wan borrow you 2,000. Ìwọ.